Aláròye máa wí o.
Tinubu ní mo mọ̀ pé akọ iṣẹ́ ni láti jẹ́ olórí orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ má fi nù mí, mo mọ̀ ọ́ jẹ. Mo mọ̀ dájú pé akọ iṣẹ́ àti wàhálà ńlá ló wà nídìí jíjẹ́ olórí orílẹ̀-èdè bíi Nàìjíríà. Màá tó yanjú àwọn òkè ìṣòro gbogbo tó ń kojú orílẹ̀-èdè yìí. Àrà máa tó bẹ̀rẹ̀ sí tu gbogbo ọmọ orílẹ̀-èdè yìí láìpẹ́ rárá. Èyí lọ̀rọ̀ tó ń jáde lẹ́nu olórí orílẹ̀-èdè yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, lásìkò tó lọ ṣàbẹ̀wò sí ìpínlẹ̀ Enugu láti bá gómìnà ìpínlẹ̀ náà ṣí aṣọ lójú àwọn iṣẹ́ ìdàgbàsókè gbogbo tó ṣe lọ́jọ́ Àbámẹ́ta Sátidé ọjọ́ kẹrin oṣù kínní ọdún yìí. Lásìkò tó ń ṣí aṣọ lójú àwọn iṣẹ́ ìdàgbàsókè ọ̀hún ní Ààrẹ Tinubu bá àwọn aráàlú náà sọ̀rọ̀, ó sì wí fún wọn pé a gbọ́dọ̀ ṣiṣẹ́ takuntakun láti délé ilẹ̀ ìlérí wa ni o. Kò rọrùn rárá, ṣùgbọ́n bá a bá lè fọwọ́sowọ́pọ̀ láàrin ara wa, ó máa rọrùn gidi. Ẹ yé sọ̀rọ̀ òdì sórílẹ̀-èdè Nàìjíríà mọ́, ẹ máa sọ ohun tó dáa nípa ẹ̀. Ní tèmi, mo lè fi orílẹ̀-èdè Nàìjíríà yìí yangàn pé orílẹ̀-èdè tèmi ni o. Bẹ́ẹ̀ ló yẹ kó rí lọ́dọ̀ tiyín náà. Ọmọ ìyá kan náà ni gbogbo wa pátá, inú agboolé kan náà là ń gbé, yàrá wa ló ya ọ̀tọ̀ọ̀tọ̀ síra. Ṣùgbọ́n a gbọ́dọ̀ gbìyànjú gidi láti tún ilé náà kọ́ lọ́nà tó máa rẹwà lójú. A kò gbọ́dọ̀ jẹ́ ọmọ ìyá Haúsá tí kì í fojú kan ara wọn. Ìdí rèé tí mo ṣe yọwọ́ ìrànwọ́ lórí epo bẹntiróòlù lásìkò tí mo gbàjọba. Àkóbá ńlá gbáà lọ̀rọ̀ ọ̀hún jẹ́ fún wa. Àti ná owó ọjọ́ ọ̀la àwọn ọmọ tá a kò tí ì bímọ owó. Bẹ́ẹ̀ kì í ṣe ohun tó dáa. Bá a kò bá tètè yọwọ́ ìrànwọ́ ọ̀hún kúrò, gbèsè náà ló máa jẹ́ fáwọn ọmọ wa lọ́jọ́ iwájú. Mo mọ̀ pé inú ń bí àwọn kan lórí ẹ̀, bẹ́ẹ̀ làwọn kan ń fapá jánu lórí ẹ̀. Kódà àwọn kan ń bẹnu àtẹ́lu ìjọba mi pé nǹkan kò lọ déédéé. Ṣùgbọ́n mo fi ń dá yín lójú pé mo mọ ohun tí mò ń ṣe nípa ìṣàkóso orílẹ̀-èdè yìí o. Ó sì dá mi lójú dáadáa pé àwọn alábàáṣiṣẹ́pọ̀ mi náà kúnjú òṣùwọ̀n tó láti ṣàtúnṣe sọ̀rọ̀ náà àti àwọn ọ̀rọ̀ míì gbogbo. Bẹ́ẹ̀ ni olórí orílẹ̀-èdè yìí, Aṣíwájú Bọ́lá Ahmed, ṣe sọ ní ìlú Enugu. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.